Jókòó síbí báyìí. Ah, Yorùbá nation, no going back. Yorùbá nation now, now, now. But I think people want to see us on the ground, which kò ń ṣe Yorùbá nation là ń bá jáde lóòótọ́, but in out of it, it is still part of it. It is still Yorùbá nation in one way or the other. We want our land to have security. Ṣé n tí Yorùbá nation béèrè fún kọ́ nìyẹn? Àfẹ́gbà country wa n tá à ń béèrè fún kọ́ nìyẹn? Our land is no longer in our control. Let me just put that out now. Má sọ pé àti ilẹ̀ tó ra o, àti ilé tó kọ́lé sí o, ìwọ kọ́ ló ní o. Fúlàní ló ń control South West till now ni mò ń sọ o. Mo ò ní President Tinubu kọ́ ni president o. Títí di bí ṣe ń sọ̀rọ̀ yìí o, Fúlàní ló ń control South West. You don't have to agree, is entirely your problem, because tó Fúlàní ò bá control South West, gbogbo tí mo sọ.